Ẹ kú dédé ìwòyí. Èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọjà Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Èyí lohun tí ìjọba mi ṣe láàrin 100 ọjọ́ lọ́sùn, Gómìnà Adeleke. Lẹ́yìn ọjọ́ 5 tí wọ́n ti ń wá Elijah ni wọ́n bá níbi tó pokùnso sí. Wàsíù dèrò kóòtù, ewúrẹ́ ńlá kan ló jí gbé lẹ́kìtì. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè ṣèlérí fáwọn aráàlú pé késekése ni àrà tí ìjọba rẹ̀ ti dá láàrin 100 ọjọ́ sẹ́yìn lórí àlééfà, kàsàkàsà sì ń bọ̀ lọ́nà. Nínú ọ̀rọ̀ tí gómìnà sọ nínú ìpàdé oníròyìn tó fi sàmì 100 ọjọ́ tó dórí àlééfà ni Adeleke ti ṣàlàyé pé ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀ṣun ti yàtọ̀ lẹ́nu ìwọ̀nba ìgbà tóun débẹ̀. Bẹ́ẹ̀ ni ìgbáyégbádùn àwọn aráàlú ni ohun tí òun kọ́kọ́ mú gbọ́. Láì fi ti ẹgbẹ́ òṣèlú ṣe, Adeleke ní ìjọba òun ti dáwọ́lé gbogbo àwọn àkànṣe iṣẹ́ tí àwọn ìjọba tó ti kọjá ti pa tì. Bẹ́ẹ̀ ni kóríyá wà fún àwọn òṣìṣẹ́ tí wọn kò bá fi ìmẹ́lẹ́ ṣiṣẹ́. Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé, gbogbo wọ́ọ̀dù 328 tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìjọba ti gbẹ́ kànga dẹ̀rọ̀ kọ̀ọ̀kan sí. Bẹ́ẹ̀ ni ojú ọ̀nà oní kìlómítà lọ́nà 20 ní ìjọba da ọ̀dà sí káàkiri. Ó ní mílíọ̀nù lọ́nà 528 náírà ní ìjọba fún àwọn agbègbè kan fún iṣẹ́ ìdàgbàsókè. Bẹ́ẹ̀ ni wọ́n ṣiṣẹ́ abẹ ọ̀fẹ́ fún 2,000 èèyàn ní ẹkùn ìdìbò kọ̀ọ̀kan, tó túmọ̀ sí pé èèyàn 18,000 ni wọ́n jẹ àǹfààní iṣẹ́ abẹ náà. Gómìnà Adeleke sọ síwájú pé ìjọba òun ti bẹ̀rẹ̀ sí ní san owó oṣù àwọn òṣìṣẹ́ ìjọba àtàwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí ìjọba àná jẹ wọ́n, èyí sì ti jẹ́ kóríyá fáwọn òṣìṣẹ́. Bákan náà ni ìpínlẹ̀ Ọ̀ṣun ti wà lórí ìkànnì ayélujára báyìí káàkiri fún gbogbo àgbáyé láti mọ ohun tí wọ́n bá fẹ́ mọ̀ tó ń lọ níbẹ̀ lóòrèkóòrè. Ó ní 3,000 èèyàn ní ìjọba forúkọ wọn sílẹ̀ fún ètò ìlera dójútòfò. Gómìnà Adeleke wá fi dá àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun lójú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mèremère làwọn ti là kalẹ̀ fún wọn. Ó wá rọ̀ wọ́n láti dìbò wọn fún gbogbo àwọn òdíje fún ipò ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́gbẹ́ òṣèlú PDP lọ́jọ́ 18 oṣù kẹta ọdún yìí. Kàyéfì pátápátá ni ọ̀rọ̀ ikú ọmọkùnrin kan Elijah Akínrìnlọ́lá jẹ́ fáwọn ẹbí rẹ̀ pẹ̀lú bó ṣe bá a lórí igi tó pokùnso sí lẹ́yìn ọjọ́ 5 tí wọ́n ti ń wá kiri ní ìlú Bágbè ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Oǹdó lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 5 oṣù kẹta yìí. Ìròyìn gbọ́ pé ẹ̀rù ńlá ni ìṣẹ̀lẹ̀ ikú ọmọ ọdún 17 náà ti dá sọ́kàn àwọn ẹbí rẹ̀ pẹ̀lú àwọn èèyàn ìlú ọ̀hún látàrí bí ohun tó ṣokùnfà ìgbésẹ̀ tó gbé náà ṣe ṣokùnkùn sí wọn ní gbogbo àsìkò tá à ń kóròyìn yìí jọ lọ́wọ́. Elijah ni wọ́n ló gbé lọ́dọ̀ bàbá rẹ̀ nílé wọn tó wà lágbègbè kọ́lẹ́jì ní ìlú Bágbè. Lójijì ló dédé kúrò nílé tí kò sì sẹ́ni tó lè sọ pàtó ibi tó gbà lọ. Nínú àlàyé tí ará àdúgbò tó porúkọ rẹ̀ ní Ellen sọ fún wa, ó ní àwọn èèyàn kò fi bẹ́ẹ̀ já ọ̀rọ̀ rẹ̀ kúra nígbà tí wọn kò rí Elijah kó wá sílé láti sùn lọ́jọ́ àkọ́kọ́ nítorí ọ̀pọ̀ ìgbà ló máa ń lọ bẹ́ẹ̀ tí kì í wálé. Ṣùgbọ́n nígbà tí wọn kò tíì rí kó padà wálé lẹ́yìn ọjọ́ kejì ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wá kiri. Ó lẹ́yìn ọjọ́ 5 tí àwọn ti ń wá làwọn èèyàn kan tó ṣẹ̀ṣẹ̀ rí níbi tó pokùnso sí nítòsí àdúgbò tí òun àti bàbá rẹ̀ ń gbé. Ẹlòmíì tó porúkọ ara rẹ̀ ní Samuel ló ṣàlàyé fáwọn akọ̀ròyìn pé ẹnìkan tó ń wá ìgbín kiri inú igbó lálẹ́ ọjọ́ Àìkú Sunday ló ṣalábàápàdé òkú rẹ̀ níbi tó pokùnso sí. Iléeṣẹ́ ọlọ́pàá ti wọ́ ọkùnrin ẹni ọdún 35 kan Adébáyọ̀ Wàsíù lọ sí ilé-ẹjọ́ májísírèètì kan tó wà ní Adó Èkìtì. Ọ̀daràn náà tó wọ́n gbé lọ Adó Èkìtì làwọn ọlọ́pàá wọ́ lọ sí ilé-ẹjọ́ lórí ẹ̀sùn kan ṣoṣo tó rọ̀ mọ́ olè jíjà. Ìyẹ́ ewúrẹ́ kan ni wọ́n ní ó jí gbé. Agbèfọ́ba ọ̀gbẹ́ni Elijah Adéjàre ṣàlàyé fún kóòtù pé ọ̀daràn náà àti ẹnìkan tó ti sá lọ tí wọn kò tí ì rí báyìí ni wọ́n jọ ṣe iṣẹ́ ibi náà lọ́jọ́ 28 oṣù kejì ọdún 2023 ní déédéé aago 4 ìrọ̀lẹ́. Ó ṣàlàyé pé ọ̀daràn náà àti ẹnìkan tí àwọn ọlọ́pàá sì ń wá báyìí ni wọ́n jí ìyẹ́ ewúrẹ́ kan tí owó rẹ̀ lé ní 50,000 náírà tó jẹ́ ti ọ̀gbẹ́ni Abdulrahman Ìdòwú gbé. Ẹ̀ṣẹ̀ yìí ló sọ pé ó lòdì sí òfin olè jíjà ti ìpínlẹ̀ Èkìtì tí wọ́n kọ lọ́dún 2021. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó oníròyìn náà. Èyí lohun tí ìjọba mi ti ṣe láàrin 100 ọjọ́ lọ́sùn, Gómìnà Adeleke. Lẹ́yìn ọjọ́ 5 tí wọ́n ti ń wá Elijah ni wọ́n bá níbi tó pokùnso sí. Wàsíù dèrò kóòtù, ewúrẹ́ ńlá kan ló jí gbé lẹ́kìtì. Àrí jù báyìí lọ lórí ìròyìn wa tí ó ní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdún Àyàdélérè.